Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àbí tẹ́tí mọ̀ wá. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel ti wá kọjá, ó ti wá kọjá yanpanyanrin báyìí. Ẹ jọ̀ọ́, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu màdámì gbogbo àwọn àṣírí ńlá tó tú nípa ìbejì tí Àgbàlá Gabriel gbé àti negligence àti gbogbo. Ẹ wo, ó ti pọ̀ jù. Ẹ ṣáà já gbọ́ lẹ́nu arábìnrin.
Mo fẹ́ jẹ́ kí gbogbo yín tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ sí live video yìí, kẹ́ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa, kẹ́ dẹ̀ bá mi share ẹ̀. Ní 2024 June, I think June 10 or so, ni wọ́n pè mí lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, tí ẹnìyẹn wá sunkún bá mi pé wọ́n fẹ́ discharge ọmọ kan lọ hospital. Mo lọ sí hospital yẹn, wọ́n ní ibì kan ní àárín àwọn ọ̀gbìn Ìbàdàn yẹn ni, ṣé olómi àbí kí náà ń pe side ibẹ̀ yẹn. Wọ́n local hospital báyìí, ibẹ̀ lọmọ yẹn lọ register sí. Bólú náà pé ọmọ yẹn. Mo dẹ̀ lọ sí hospital yẹn, mo rí ọmọ yẹn, ọmọkùnrin méjì làǹtìlanti. Nígbà tí mo rí ọmọ yẹn, mo ní kí ló wá dé? Wọ́n ní 300,000 ni wọ́n ní láti discharge, pé Àgbàlá Gabriel ò dá wọn lóhùn. Kódà wọ́n ní ibi ọmọ ló wà nínú láìlọ́ọ̀nù bíi pé kò wá gbé. Ah, mo wá ní òkè pé kán jọ Àgbàlá Gabriel yìí, wọ́n pa wọ́n ó ní jù lọ́wọ́ báyìí online. Mo ní mo dẹ̀ like ẹ̀ torí pé ó máa ń tọ́jú àwọn arúgbó, not know pé ó ń fìyà jẹ arúgbó ni. Ṣé rí gbogbo ẹ̀yin ìyá tẹ́ wà ní inú Àgbàlá Gabriel yẹn tó ń fi 1,500 àti ẹ̀bà ọ̀ràn, ẹ̀bà òfò tó fi ń tan gbogbo yín, torí pé ẹ̀rọ ọmọ tọ́jú yín ni, òun lẹ ṣe lọ bọ́ sọ́ lọ́wọ́, òun lẹ ṣe lọ bọ́ sọ́wọ́ Àgbàlá Gabriel. Ẹ̀rọ ọmọ tọ́jú yín, àwọn ọmọ yín ya ìkà ló jẹ́ kẹ́ dẹrú sọ́wọ́ Gabriel Àgbàlá. Nígbà tí ọ̀rọ̀ yìí dojú ẹ̀, wọ́n ṣáà pé wọ́n ṣe, wọ́n discharge ọmọ yẹn. Nígbà tó wọ́n á discharge àwọn ọmọ ìbejì yìí, Àgbàlá Gabriel máa gbọ́ mi o, gbogbo ohun tí mò ń sọ yìí ó mọ sí o, òun gbọ́ mi dáadáa o. Nígbà tí wọ́n wá discharge àwọn ọmọ yẹn, ó wá kú àti jẹ orí ọmọ, torí mo bí ọmọ yẹn léèrè, mo ní báwo ló ṣe kó sọ́wọ́ ẹ̀, ọmọ ọdún mélòó ni ẹ? Ó lóun jẹ́ ọmọ 23 years. Mo ní okay, ọmọ tí mo ti rí ni, so I know all of them. Mo mọ, I have the number, I have gbogbo picture àwọn ọmọ yẹn, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. I'm not ready to post any picture, but ẹ bá rí àwọn ìbejì yẹn, gbogbo yẹn ẹ máa gbé Àgbàlá Gabriel ṣépè ni. Bí Àgbàlá Gabriel ṣe rí gẹ́lẹ́ làwọn ọmọ yẹn ṣe rí láti ìkókó. Nígbà tó wá gbé àwọn ọmọ yìí, ọ̀rọ̀ tí mò ń sọ, ọ̀rọ̀ tó ń pa mí lẹ́kún ni o, torí ìkà burúkú. Ọlọ́run tó pe Àgbàlá Gabriel, mo fẹ́ mọ̀. Ọlọ́run ti fún ẹ láyè láti máa ṣe foundation, máa ṣe lọ. Kí ló dé tó lọ ń ṣojú kòkòrò, tó lọ ń dájọ́ sílẹ̀? Kò fẹ́ dàbí bàbá Adébóyè. Tó bá yẹ pé bí bàbá Adébóyè ṣe ṣe nìyẹn, ṣó rò pé bàbá kí lórúkọ bàbá wa tí ó gbé ipò fún Adébóyè, bàbá wa Akíndayọ̀mí, ṣe rò pé ó máa wo bàbá Adébóyè ṣùṣùn tá a gbélé lọ́wọ́? Tó bá jẹ́rú èèyàn bíi tiẹ̀ ni, ó fẹ́ di bí àwọn pastors tí wọ́n ní àwọn church káàkiri wọ̀nyẹn tán ní estate church, ó fẹ́ dàbí tiwọn. Ìkà ni ẹ́. Nígbà tó dẹ̀ wá rí bẹ́ẹ̀ yẹn, ó wá di pé ọmọ tó ṣẹ̀ bímọ, inú ebi ló fi sí. Ọmọ yìí, ìyá àti bàbá ẹ̀ ti kú, ọ̀dọ̀ grandma ẹ̀ ló wà. Ọmọ Bólú yẹn, backup ló jẹ́ ní church yẹn, choir mistress yẹn, ọmọ yẹn ló ń ṣe backup fún ní Bólú yẹn. Ọmọ yẹn tún ní orúkọ kan tó ń jẹ́ tí ìyá ẹ̀ máa ń pè é. Tí n bá dárúkọ ẹ̀, àwọn tó wà ní family ẹ̀ wọ́n á ti mọ̀. Ọmọ yìí ṣàṣọ, ọmọ yìí á máa bẹ̀bẹ̀, á ní mummy ẹ jọ̀ọ́, ẹ má post ẹ, ẹ kò bá mi bẹ̀ kó fún wa lóúnjẹ ni. Tọ́rọ̀ yẹn fi bòde ẹni yìí, tó fi bòde ẹni yìí, ọmọ yẹn gangan gan ló yẹ kákíká gẹ̀. Ọmọ yẹn ni ó ní rárá, ó ní Àgbàlá Gabriel á pa àwọn family hùn. Ó ní ṣe ló ń threaten àwọn grandma, torí grandma ló ọmọ yẹn wà lọ́dọ̀ ẹ̀. Tẹ́ bá rí ilé ibi tí àwọn ìbejì àti grandma yẹn ń gbé, ẹ̀ lè jẹun bẹ̀, ẹ̀ lè jẹun níbẹ̀. Àwọn threaten wọn ni.
Tó bá ti wá fẹ́ lọ rí ọmọ yẹn, á lọ park sílé epo kan, á ní káwọn ìyá yẹn wá bá òun bẹ̀, kò lè wọlé síbẹ̀. Ibẹ̀ ilé epo yẹn náà ti máa lọ bá Àgbàlá Gabriel, tá máa ṣe bí Ọlọ́run, tá máa ṣe bí ọba. Ẹ mọ Àgbàlá Gabriel o, very rude and arrogant. Ọmọ tí ò lẹ́kọ̀ọ́ játijàti ni, kò lẹ́kọ̀ọ́ rárá. Nígbà tí yẹn lọ, tọmọ yẹn wá bẹ̀bẹ̀. Nígbà kan ọmọ yẹn, ẹnìkan send àwọn message Àgbàlá Gabriel, ó send ẹ̀ sí àwọn bloggers kankan. Ìyẹn nìkan, èmi ni mo lọ ń bá wọn yẹn have the chat. Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ káàbẹ̀ á ṣe the needful. Kí n má fọ̀rọ̀ gbẹ̀yìn èèyàn mi. Ẹ kú mọ̀ pé mi ò dá sọ̀rọ̀ lọ́rọ̀. I am not a blogger. Jẹ́jẹ́ mi ni mò ń lọ. I do what God send me. But lórí ọ̀rọ̀ ọmọ Bólú yìí, ah, ìkànnì ẹ o, Àgbàlá Gabriel. Àwọn owó tó fi lọ ra mọ́tò bọ̀gìnì bọ̀gìnì, tó ń ra mọ́tò 40,000, mọ́tò 50,000 tó lọ ń ra yẹn, kí ló dé tó lè gba ilé fún ọmọ yẹn, kó o dẹ̀ gbé síbẹ̀, kó o gba ọmọ ọ̀dọ̀ tí ọmọ tí ò ní ìyá, tí ò ní bàbá? Èló ló fẹ́ máa san fọ́mọ ọ̀dọ̀ lóṣù? Pátápátá 20,000. Kó o gbà á tí kan máa bá tọ́jú ọmọ yẹn. Tí n bá fi picture ọmọ yẹn síbí, ẹ rò pé ọmọ 13 years ni, lọ́mọ tí wọ ìkà yìí tó lọ kì mọ́lẹ̀ ní hòtẹ́ẹ̀lì. Mo dẹ̀ bí ọmọ yẹn, báwo lọ̀rọ̀ ṣe rí báyìí? Ó ní ah, ó ní pé òun kọ́ catering, pé òun ò lè lọ school gbà tí ò ti sí owó, pé catering tóun wá kọ́ yẹn, òun wá nídìí owó láti ra àwọn utensils tóun máa máa lò. Ó ní lòun wá sọ fún ó, nítorí church yẹn lòun ti ṣe backup. Ló wá ní à, mo ti fẹ́ ràn ẹ́ lọ́wọ́ láti jọ, ìwọ ló gbà. Wọ́n á bá òun níbi báyìí. Ó dẹ̀ mọ́mọ́ yẹn lọ, ó dẹ̀ lọ bá ọmọ yẹn ní àjọṣepọ̀. Ó wá bá ní àjọṣepọ̀ tán, ó wá sọ fún ọmọ yìí pé wàá fún ní owó. Ó fún lówó yẹn dàárọ̀ yìí. Ọmọ yẹn dẹ̀ ṣì ń wà ní church yẹn. Nígbà tí ọmọ yẹn wá sọ fún ẹ pé òun lóyún, ó fún lówó kó lọ ṣẹ́ oyún yẹn. Ọmọ yẹn wá ní ibi tóun ti fẹ́ lọ ṣẹ́ oyún, wọ́n wá pe grandma òun pé kán bójú tó ọmọ kan o, pé tọmọ yẹn bá ṣe oyún, ọmọ yẹn máa kú o. Not even know pé ìbejì ni. Ah, Ọlọ́run yìí má lágbára o. Ìbejì ò tọ́ sí wọ Àgbàlá Gabriel, ẹranko lásán lásán yìí o. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ọ̀run ó nà yín nípa ṣàn. Gbogbo ẹ̀yin tẹ́ ń support Àgbàlá Gabriel, tójú bá ń ṣe pin ẹ̀ nílé bá wí. Téèyàn bá ṣe nǹkan tí ò bá dáa, ẹ má pe sákìyèsí, ẹ bá wí. Bọ́ ẹ̀yin kan ẹ̀ ń fọwọ́ rá lórí, ẹ̀yin kan ẹ̀ ń fọwọ́ ẹ̀ ń tù lára. Báwo ló ṣe fẹ́ realize nǹkan tó ṣe pé kò dáa? Ìkà ní gbogbo ẹ̀yin tẹ́ ń support Àgbàlá Gabriel, ìkà ni yín, ìkà ni yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe Àgbàlá Gabriel, ẹ̀ ń ṣe gẹ̀gẹ̀gẹ̀, tó dẹ̀ ń fi ìkà ń ṣe àwọn èèyàn lẹ́yìn. Kí máa continue story mi. Gbogbo the whole of 2024 June yẹn, kò sí gbogbo message bẹ́ẹ̀ pé Àgbàlá Gabriel kò ní gbé fóònù yín. Ó jọra ẹ̀ lójú, kò ní gbé fóònù yín o. Nígbà tó dẹ̀ yá, mo wá sọ fún ọmọ yẹn pé báwo lẹ ṣe wá ń ṣe? Ó wá ń fún ọmọ yẹn ní 25,000 lóṣù, 10,000 fún àwọn grandma ẹ̀, 15,000 fọ́mọ yẹn àti àwọn ìbejì. Ẹbí ọmọ yẹn léèrè mi tí mo jókòó ìmúra pampers tágbàlá wà ń bẹ yẹn tó ń náwó lavishly, tí wèrè òṣìṣẹ́ tí ó ṣàbọ̀ tó kó mọ́tò jọ. A ṣáà ń bẹ̀ ọmọ yẹn, ṣáà ń bẹ̀bẹ̀ pé ó ti threaten àwọn wípé tọ́rọ̀ ìbá lè jáde síta, ebi máa pa òun kú, òun máa dínà àwọn ọmọ yẹn, wọ́n máa wá òun tì. Mo ní báwo ni ìránṣẹ́ èṣù ṣe lè máa sọ pé torí èmi ò rí ní ìránṣẹ́ Ọlọ́run? Àgbàlá Gabriel, aláṣejù ni ẹ́ o, aláṣejù bàbá àṣẹ tẹ́ òun ni ẹ́. Gbogbo ìkà tó o ti ṣe, ọ̀run á bí ẹ́ kó tó fàyè sílẹ̀. Nígbà tí yẹn wá lọ bẹ́ẹ̀, mo wá ní òkè, a kò ń pe ọ̀rọ̀ ìlówó mà ti ń láró nínú. Ó dáa, ẹ jẹ́ kí n gbéra kí n lọ. Mo ti pé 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 pé, mo ti message ẹ̀, mo ti ṣe.
Mo wá kúrò lẹ́kọ̀ọ́, mo bá gba Ìbàdàn wá. Nígbà tí mo ti pè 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 mí tí mo wáyàn bọ̀ tí mi ò gba appointment bọ́, ọmọ yẹn, àwọn ìbejì yẹn làánú wọn ń ṣe mí. Àwọn ọmọ ìbejì yẹn, nígbà tí wọ́n bí wọn ju bí bọ́ìlì ríǹgì báyìí, kókòkó làwọn ọmọ yẹn ṣe rí, kókòkó làwọn ọmọ yẹn rí. Ah, àánú àwọn ọmọ yẹn ṣe mí. Mo ṣáà gba Ìbàdàn wá. Èmi tí ẹ rò pé bóyá kí n dé Ìbàdàn, bóyá sọ pé tí wọ́n bá ti dé Wo Road, ó máa wo Olúwo, ó ti débẹ̀ lèmi pè é. Signboard yẹn ni mo tẹ̀lé. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ yìí pé ibi tó kọ́ ṣọ́ọ̀ṣì sí àwọn èrò wà ń bẹ̀, òkùnkùn ayé lẹ máa gbé kẹ́yìn láyé yín. Inú òkùnkùn ayérayé lẹ máa kú sí. Tẹ bá dé bus stop Olúwo tí signboard Àgbàlá wà, bẹ bá gbé ọ̀kadà, the next one hour ẹ̀ tí ì débẹ̀. Inú gbó, nínú gbó, nínú gbó, nínú gbó, nínú gbó, inú gbó, nínú gbó, nínú gbó ní church yẹn wà. Ṣe rí nígbà tí a ti lọ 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 lọ, ẹ ti mọ àwọn oko tó máa ń, àwọn oko Ìbàdàn wọn yẹn, ibẹ̀ ni church yẹn wà. Mo sì ń drive for 28 minutes, mi ò pàdé ẹyẹ. Mo wá sọ fáwọn tá a jọ lọ, mo ní, "Hey, Ọlọ́run mi, oore ni mo ṣe o, má má jẹ́ kó oore dìbò tó bá máa pààyàn síbí, ẹnìkan kò máa lé mọ́ mi ìmà dágbére pé mò ń lọ ọ̀dọ̀ ẹ." Hey, mo ṣàbẹ̀rẹ̀ sí ní bẹ Ọlọ́run. Èmi àti ẹni tó wà ní mọ́tò, mo sọ pé ṣàjà máa gbàdúrà, oore la ṣe, àánú la fẹ́ ṣe, kò ní dibi. Bá a ṣe ṣáà ń lọ nìyẹn. Ká tó débẹ̀, ó má jìnnà. Ṣe wá rí bàtà débẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gbé níbi ibẹ̀ yẹn, kí ló common jù téèyàn ò gbọ́dọ̀ máa rà? Omi pure water. Bẹ́ẹ̀ gbé kalẹ̀ ń bẹ́ẹ̀ lè tà, ta ló fẹ́ rà á? Àwọn èèyàn ń wá síbẹ̀ nígbà program nìkan, kò sẹ́nì kankan tó ń gbé ń bẹ̀. Inú bíi desert, inú nínú nínú nígbó. Táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀, ẹ máa try kẹ́ lọ ṣe finding yín kẹ́ tó wá máa gbẹ́nu òfò online láti wá máa sọ̀rọ̀ orí burúkú. Ìkànnì yín ṣe bẹ́ẹ̀ rí inú ẹ̀ tó ń dùn. Ẹni tí wèrè lọ release kẹsẹ̀ tó bá fẹ́ kí n jábọ́ kò ní gbé òun débí. Ṣé ti máa fi mọ̀ pé kò lẹ́kọ̀ọ́, kò rẹ́ni rebi? Ẹ ti máa mọ̀ pé kò ní ẹ̀kọ́ kankan. Kí n má fa ọ̀rọ̀ gùn, ẹ ra mà ẹ̀sìmà, kí n má fọ̀rọ̀ gùn. Aṣáàdébẹ̀ làwọn kan wà náà bá kó sí suit ọ̀ràn, suit òfò, wọ́n bá láwọn protocol. Mo dẹ̀ júwe ara mi. Bí mo ṣe júwe ara mi, nọ́mbà náà fẹ́ máa search mi. Mo ní search mi fún kíni? Ẹ àwọn fẹ́ mọ̀ bóyá mo gbé kámẹ́rà dání. Mo ní kámẹ́rà? Mo ní sẹ́yìn ń bọ̀ gùn bí ní abẹ́ ń bọ̀ òrìṣà náà fi ń kámẹ́rà yín? Mo ní kí lẹ gbé síbi téèyàn fẹ́ wá record? Wọ́n ní ẹ àwọn èèyàn ti wá láìmọye ìgbà tọ́mọ aláwọn fẹ́ wá rí ọ̀gá àwọn. Mo ní ọ̀gá yín àbí pásítọ̀ yín tọ́mọ aláwọn fẹ́ wá rí? At the end of the day, wọ́n máa record ni. Mo ní nínú igbó yìí, àwọn èèyàn wá sínú igbó ìwá record, wọn tí ẹ bẹ̀rù ara wọn lẹ́mi. Bí mo ṣe wà, bọ́lọ́run á ṣe tètè mú mi jáde padà sí express tí màmá lọ, nítorí mo gbúdọ̀ dẹ́kọ̀ọ́ lálẹ́, and it was around 5. Mo ní ni mo tó lè kúrò ni mo ń rò. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní pè é. Ah, wọ́n bá ń pè é, wọ́n ń pè é. Mo wá ní ó dáa, ìgbà tá ti ní mi ò lè rí ẹ, má worry, màá máa lọ, ṣùgbọ́n tó bá máa fi dìwò yí ọ̀la, ìdí tí mo ṣe wá bí ẹ rí lórí afẹ́fẹ́. Ìgbà yẹn ló tó wá ní kán pè mí. Ìgbà yẹn ló tó wá ní kán pè mí. Nígbà tí wọ́n wá pè mí, ló bá wá bá mi. Ó ṣe ra mọ́tò yẹn, but I think that car is 2025, very big car. Ló tan AC sínú ẹ̀. Mo bá wá ní kán pè mí kí n wá wọnú mọ́tò. Mo ní àtọ̀. Mo bá dẹ̀ jókòó sínú mọ́tò. Ló bá ní kí n jọ o, ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀, káwọn ọmọ ń gba fọ́tò kan gba fóònù lọ́wọ́ mi. Mo wá rẹ́rìn. Mo ní ṣé Bandit ni ẹni? Ṣó o ṣe nǹkan ètùfù ni? Ṣó o láṣepamọ́ ni? Kí ló dé tí àwọn tó ń tẹ̀lé ẹ kiri sọ́ra wọn di terrorist? Ah, mo ní tọ̀, tó bá yẹ pé torọ́rọ̀ fóònù nìyẹn ń ṣe problem. Mo bá dẹ̀ gbà, mo bá mú fóònù mi, mo bá mú fún pa mi tó tẹ̀lé mi. Ó wá gbàdá níjẹ́ ń jíṣẹ́ tọ́lọ́run rán mi ká tẹ̀ kọ́kọ́ kúrò ń bí. Mo bá dẹ̀ wọlé wá pè mí àti àtọ́lọ́run. Mo wá ní ṣó mọ̀ mí? Mo mọ̀ pé ó mọ̀ mí o. Ó bá lóun ò mọ̀ mí. Ah, mo ní tọ̀, mo ní èmi lèèyàn báyìí báyìí. Mo ní bá àwọn ọ̀rọ̀ tí mò ń gbọ́ ó ń bà mí nínú jẹ́. Mo ní mo dẹ̀ ó dẹ̀ jẹ́yàn kan tí mo nífẹ̀ẹ́ sí. Mo wá ní èmi ni mo jáde fún ẹ nígbà báyìí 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 láti bí àwọn èèyàn pé kán fi ẹ́ lẹ̀. Ó wá ní ẹ̀ẹ́n. Mo wá ṣí fóònù, mo ní fóònù yẹn nìkan lọ mú wá. Wọ́n bá mú fóònù dé, mo wá lọ ẹ̀ẹ́. Mo ní kó ṣí lórí fóònù ẹ̀. Ó wá ṣí fóònù ẹ̀, ó wá lọ sórí page, ló wá rí ibi tí mo ti ń bẹ̀bẹ̀ fún òun. Ló wá ní mo ṣe. Mo wá ní ṣe wá mọ̀ ètò gbé mi wá báyìí? Lóun ò mọ̀. Mo ní ṣó mèèyàn kan tó ń jẹ́, mo dárúkọ tó máa ń pe ọmọ yẹn tó yàtọ̀ sí tó. Mo wá ní rárá. Mo wá ní ṣe ọmọ Bólú? Ó ní ó ṣáà ń ṣe bákan. Mo ní Bólú tó bíbejì fún ẹ, tó bíbejì ọkùnrin làǹtìlanti. Ńgbò dẹ̀ ti fẹ́ máa gí tó fẹ́ máa ṣe, bá a mú fóònù, mo bá fi píkṣọ̀ wọn, ara ẹ̀ wá wálẹ̀. Torí lákọ̀ọ́kọ́ tẹ bá rí bí Gabriel àbí kílẹ̀ tí pé ṣe ń ṣe bẹ́ẹ̀ ni pé kí ni irú èmi wá níwájú òun. Ìwọ tó bá ń dáyé bímọ, màá bí ẹ lọ́mọ. You are 32, ó máa ṣe 33 ní 2026 yìí ni, and I'm 52. 21 years gbáko mo gbà lọ́wọ́ ẹ. So tó bá ń dáyé bímọ, màá bí ẹ. Kì í tiẹ̀ ń sọ̀rọ̀ dáyé bímọ, ṣé wọn ọ̀rọ̀ ọmọ 19, 20, 20 years tó ń bímọ, màá bí ẹ. Mo bá pe Àgbàlá, mo ṣáà ṣàlàyé gbogbo ẹ̀. Ó wá ní ẹ òun ti ń gbégbèsè lórí ẹ̀. Mo ní ṣó yẹ kọ́mọ yẹn máa gbèrú ibi tó ń gbé yẹn? Ó tiẹ̀ bẹ̀rù infection àbí káwọn ọmọ yẹn má lọ sick for with that dirty environment? Ẹ àwọn tí ń wálé ilé tó lọ ń wá wọ́n ilé 300,000. Mo ní èlò ní 300,000? Mo ní tó bá jẹ́ Èkó wa ń bì ló ti fẹ́ gba ilé, ilé wọn àrírú ẹ̀ rí, o ò lè rí ilé 2 million, o ò lè rí ilé 2 million. Ló bá ní ha nǹkan kan, ó ní a lọ wálé. Mo ní ṣèlérí, mo ní Àgbàlá Gabriel, mo ní o ò lè pè mí láǹtí mọ́mì. Mo ní gbogbo àwọn tó ń pè ẹ́ ní daddy tó ń pè, mo ní òrìkórè ọ̀fẹ́ ńlá ló ní. Ṣé yẹn ò wá tó fún ẹ láti kó bẹ̀rù, kó bọ̀wọ̀ fúnra ẹ? Ó ṣàbẹ̀ mí jọ́ yẹn, ó ṣe, ó lóun á gbalé fún un, òun á ṣe kinní kan. Mo ní ìdẹ̀hùn fọ́mọ yẹn ní 25,000 lóṣù. Ṣé o mọ iye tó ń ta Pampers? Ṣé o mọ iye tó ń ta Pampers? Wọ́n nígbà tọmọ yẹn wá dáhùn yìí pé èèyàn kan wà tó mọ̀ sí ọ̀rọ̀ yẹn, wípé ẹni yẹn pé àwọn náà ti dá sí pé kó dẹ̀ ẹni yẹn fún un ní 100,000, ó dẹ̀ fi chat òun àtẹni yẹn wọ̀n mí. Ah, mo wá wò pé mo dẹ̀ respect ẹni yìí o. Ah, pé kò yẹ kí ẹni yìí kó ṣe báyìí o. Tó bá já wa la bí ọmọ ìṣá máa fi sínú ìgbèkùn báyìí. Ó ká mi lára gan pọ̀ torí pé ọmọ Bólú yẹn ṣáà ń bẹ̀bẹ̀ pé kán má post ẹ̀, kán jọ, kán má ṣe nǹkan kan nípa ẹ̀, kán jọ pé kán kọ̀ bóun bẹ̀ kó máa tọ́jú òun ni. Mo ní tọ̀, kò sí wàhálà. Mo wá sọ fún Àgbàlá ńjọ́ yẹn pé lágbájá báyìí mọ̀ sí ẹni yìí dẹ̀ nìkan ní backup tó ní o, àwọn ló máa ń gbé ẹrù. Mo ní dò ó, mo wà disappointed. Mo ní wẹ́ ajẹ́ pé bọ́lọ̀ ń ṣe kọ́ nìyẹn. Kódà tí mo dárúkọ yẹn gan, ó wà ní life yìí because ó ń ṣòfún mi pé ẹni yẹn is watching. Èmi ò ń ṣe blogger o. Gbogbo ẹ̀dá tó bá dẹ̀ ti fẹ́ ba ayé ọmọ ọlọ́mọ jẹ́, Ọlọ́run máa padà bá tiẹ̀ jẹ́. Èmi ẹ̀ bá tèèyàn jẹ́ bọ̀. Ìyà tí Àgbàlá Gabriel fi jẹ ọmọ Bólú yẹn pẹ̀lú àwọn ìbejì yẹn, ah, Ọlọ́run máa fi ìyà jẹ ẹlẹ́dàá àwọn ọmọ yẹn ló ń tú ẹ láṣìírí. Àgbàlá Gabriel, you better go and do the needful.
Dẹ̀ mic tó ń gbé sẹ́nu láti máa ṣe orúkọ Jésù yẹn, lọ sọ mic yẹn dànù, kó lọ wó rẹ̀ palẹ̀, kó tú rẹ̀ mọ́ níwájú ẹni tó dá yàtọ̀run. Ìkà ni ẹ́. Mo ṣàbẹ̀ Àgbàlá ń jọyìn, Olúwa ṣàtúnṣe. Ló wá di pé kọ́mọ iṣẹ́ máa béèrè. Èmi mo mọ iye tí mo ti send sí àtọ̀rẹ́ mi méjì kan tí mo forúkọ bò láṣìírí, tó ti bá dárúkọ wọn, ẹ máa mọ̀ wọ́n. La bẹ̀rẹ̀ sí níbẹ̀ tọ́jú ọmọ tá a mọ̀ bó ṣe bá wọn sùn. La bẹ̀rẹ̀ sí níbẹ̀ tọ́jú ọmọ Àgbàlá Gabriel. Nígbà tí o bí ọmọ tó bí láìpẹ́ ìṣòro, rántí pé Bólú wá bẹ̀. Bólú dẹ̀ sọ fún ẹ pẹ́ṣẹ̀ wo ló ń ṣe ẹ tó ń bíbejì fún ẹ, tó ò lè ra bisikíìtì lásán fún ìkómọ fún Némì. Ó lóò dẹ̀ pa màálù méjì fún ìyàwó ilé ẹ tó bí obìnrin, ó lóò dẹ̀ bíbejì fún ẹ. Òní kò gbẹnu sáhùn, kò gbọdọ̀ rí bẹ̀ yẹn mọ́. Òun lọ́mọ yẹn ò ṣe wá síbẹ̀ yẹn mọ́ o. Ẹ̀yin tẹ́ wá ń lọ sí chọ́ọ̀chì Àgbàlá Gabriel, ṣé ẹ sọ pé ẹ mọ Bólú? Ìkànnì yín o. Ṣéfẹ̀ náà lẹ ní sí tó bẹ́ẹ̀ tóun bá tiẹ̀ ń roko ìjọba èṣù sẹ́yìn náà, gbogbo yín lẹ fẹ́ tẹ̀lé. Ẹ fẹ́ sọ tó fẹ́ sọ pé torí pé ẹ nífẹ̀ẹ́, àbí ìfẹ́ lẹ fẹ́ sọ pé ẹ níyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ sí pé Bólú bímọ fún ẹ dẹ̀ dákẹ́. Ọmọ yẹn dẹ̀ ń jẹ ìyà pẹ̀lú ìbejì ọkùnrin làǹtìlanti. Ìkànnì yín o. Nígbà tí ó yá, mo ní Bólú, ọ̀rọ̀ ti dójú ẹ̀, ṣáà máa ṣe tọ́lọ́run á fi fún ẹ ní okun dáadáa. Ọlọ́run bẹ́ẹ̀ ṣe wọ́rọ́ lọmọ ìbímọ, kò ṣe CS, ó bí ọmọ yẹn fúnra ẹ̀. Nígbà tó dẹ̀ ṣe yẹn tán, nígbà tí ọmọ ìfẹ́ ṣe ọdún kan ní last year June, ṣé ó mọ iye ẹ̀bẹ̀ tán bẹ́ẹ̀ kó tó send 40,000? Àgbàlá Gabriel, 40,000 ló send sọmọ yẹn. Ọmọ yẹn ní kí lòun fẹ́ fi ṣe aṣáàṣe pàbúrúburú àpòwò pa ṣe gbogbo ẹ̀ náà fi ṣe shoot fọ́tò àwọn ọmọ ẹ̀ fún bẹ́ẹ̀dì ọdún kan. Wèrè ara ẹ̀ ò ní lọ́wọ́, àwa ẹ̀ ní lọ́wọ́. Fọ́tò tó ta fi ṣe bẹ́ẹ̀, a tún ti ń múra ọdún kejì. Ẹ wá jọ, kí lẹ̀ ń tẹ̀lé lára ẹ̀? Kí lẹ̀ ń tẹ̀lé? Ẹ kàn jẹ́ kókó rí burúkú bá yín. Kí lẹ̀ ń tẹ̀lé lára ẹ̀? Ìkànnì yín o. Èmi mo jẹ́ni tí ò kì í sọ̀rọ̀, mi ì dẹ̀ fẹ́ mọrú àṣírí téèyàn ní tẹ̀lé gbọ́ lẹ́nu mi, but for you láti ṣe adúrú nǹkan tó tó yẹn, the next thing ló lọ wọ studio, ló ń kọrin pé tó bá fẹ́ kó jábọ́, tó dẹ̀ ń fìyà jẹ àwọn èèyàn níkọ̀kọ̀, ọ̀run á bí ẹ́. You this very stupid boy, ọmọ ọdún mélòó ni ẹ́? Ọdún mélòó ló gbà lọ́wọ́ àwọn ọmọ mi? Ọdún mélòó ló gbà lọ́wọ́ àwọn ọmọ mi? Ṣé ọmọ kan ti sọ pé ó máa ń rányàn láti lọ pa àwọn èèyàn ni? Wọ́n ló máa ń rányàn láti lọ dí pẹ̀lú èèyàn ni. Ṣé ọmọ pé ṣe ló tẹ́tì Bólú pé nínú kó wà láyé, kó máa tọ́jú àwọn ọmọ ẹ̀, àbí kó kú? Ṣé kí n gbé Bólú wọ live yìí? Ṣé kí n send nọ́mbà Bólú sí line yìí? Ṣé kí n post àwọn ọmọ ẹ? Ṣé ọmọ pé òun fìyà jẹ ọmọ yẹn? Nígbà òyà tá a fà á fà á fà á fà á, ó wá increase owó yẹn, ó wá increase ẹ̀ sí 40,000 every Monday. Ó wá ń fún ọ ní 40,000, ó fún ọ ní 40,000. Ní economy tá a wà yìí, ọmọ ìbejì tí wọ́n ń lo pampers, gbogbo aṣọ ti fún máwọn ọmọ yẹn lọ́rùn. Aṣọ tó rà nígbà ìkókó ni wọ́n ń wọ̀. Àwa tá à ń bẹ́ẹ̀ tọrọ aṣọ fáwọn ọmọ ní gbogbo owó tó tiẹ̀ wá ń ní tó ń rí gbà tán ń bùn ẹ́, kó má lè tiẹ̀ lọ. Òkè mi fẹ́, mi ìfẹ́ ẹ mọ̀, máa tọ́jú àwọn ọmọ yẹn, kó wá lọ ṣe shopping, kó kó aṣọ fáwọn ọmọ yẹn, ó máa rí yẹn ṣe. Now, ẹ̀yin tẹ́ wá ń tẹ̀lé ẹjọ́, kí lẹ̀ ń tẹ̀lé lára ẹ̀? Àwọn kan tí wọ́n ń dáhùn, ẹ sọ yí pé àwọn tí Àgbàlá ń bá sùn, tí wọ́n ń bá sùn yẹn, ẹni àwọn ni kí wọ́n lọ ṣọ́ra wọn. Don't wind that one up torí ariwo yìí ni. Ẹnì kan lọ ṣọ́ra wọn. Ẹ̀yin ò mọ̀ pé òṣì ó máa múyàn kó sáwọ́ olórí burúkú ṣá. Ta ló perfect? Ta ló holy? Ẹ̀yin ò mọ̀ pé òṣì, ebi ó máa múyàn lọ gbà fún ọ̀tá ẹ̀. Ẹ̀yin ò mọ̀ pé ìyà Àwa iná jìyà rí. Ó níye ọdún tí mo fi tajà lábẹ́ bíríìjì Ìwó Road. Ẹ mọ̀ pé ìyà àwọn tí mo ti fọṣọ wọn láyé mi ò lè ka wọn. Ẹ mọ̀ pé ìyà ó lójú ẹni tó lè fara mọ́. Tó bá ti dójú ẹ̀, bí wèrè bá ní kéèyàn ládìílẹ̀, yóò làálẹ̀ torí kó lè rówó jẹun. Ẹ wá ń bú àwọn ẹni ẹlẹ́ni yẹn ipe ṣèbí wọ́n rí àwọn ni. Ta ló ní kí Gabriel má níyàwó 10 tó bá ti lágbára ẹ̀? If you want to have a two, three, four wife, you are free to fẹ́ wọn sílé. Ó tiẹ̀ ro tara ẹ. Very dirty man, very dirty boy, very dirty and irritating boy. Òun báyàn lájọṣepọ̀ láì lo condom. Oníranù, olóòórùn, onídọ̀tí, onídọ̀tí lásánlàsàn. Ó bẹ̀rẹ̀ sí ní lọ, òun kó wọn lọ. Àtúwọ̀ àwọn kan jáde, wọ́n lò fáwọn lówó. Anybody má bú àwọn yẹn, ẹ̀ ní rádojúkọ ogun. Ẹni tí kò kú ẹ̀yẹ wọn lòun ló mọ̀ ọ́ lọ. Ẹni ìjà ọ̀bà tó ń pẹ́rẹ́ lókùnrin, ẹni tó bá rí àdánwò kò ní tọrọ kó tó bá bọ́m̀bẹ̀, kò ní tọrọ kó ń padà sínú ẹ̀. Ìmí ló ń wọṣọ ẹlẹ́hà láti wá bá ẹ, ó dẹ̀ bá sùn tán, ò tún fún lówó. Gbogbo àwọn tó ń sọ pé tó bá pè ò kì í gbé kọ̀, wọn parọ́. Ṣebí nígbà tó ọmọ yẹn complain fún mi, tọmọ táwọn ọmọ ìbejì yẹn sick, tó fẹ́ gbé wọn lọ sí hospital, ebe mi mo send owó tó fi gbé ọmọ yẹn lọ sí hospital. Aṣá ń bá àṣírí ẹ̀ náà ni. Bọ̀ nígbà tí ẹni yẹn gan ti wá jáde fúnra ẹ̀, tó tẹnu wọn jáde, àwa ìwá ti lè sọ̀rọ̀, torí inú mi dùn báwọn náà padà wá jáde tán sọ̀rọ̀. Ṣerú àgbàlagbà yẹn ló yẹ kó máa pè é, kó má lè gbé call ẹ̀? A reputable person like that tó mú ẹ bí ọmọ, tó ń bo àṣírí ẹ, ṣó yẹ kó lè pe call ẹ? Ta ló ní ẹ? Ta ló ra fóònù sí wèrè ẹ lọ́wọ́? Ṣé tí ò bá ṣe pé orí ọ̀fẹ́ gbà, ṣé wọ́n lè dá fóònù 100,000 rà ká tó di pé òun lo fóònù 3 million? Alákọ̀ọ́rí akadá, ńgbà tó mọ iye owó, tó mọ tó wó ń jẹ́. Ìwọ lọ ṣiṣẹ́, kó máa gba salary, kó mọ̀ bó ṣe rí, bóyá wà lè náwó bẹ́ẹ̀. Nígbà tá a ṣẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ ló ṣe increase owó yẹn sí 40,000. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin èèyàn, ẹ bá wa bẹ̀ Àgbàlá Gabriel o, kó lọ tọ́jú àwọn ìbejì yẹn o. Ọmọ tí mò ń sọ ń sìn, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, caregiver ló ń ṣe tó fi ń bọ́ àwọn ọmọ tágbàlá dà sí lágbàdá o. Ọmọ ọ̀dọ̀ ló ń ṣe, kẹ́ tètè gbọ́. Ẹ má bu ọmọ ọlọ́mọ o, ọmọ òkú ọ̀run, ẹ má bu, ẹ dákun o. Ẹ ní rádàn wò, ẹ ní rádàn tán o. Ọmọ yẹn bọ́ sí wrong hand ni o, ó bọ́ sí wrong hand ni o. Kò sí ìyá, kò sí bàbá, kò sálámọ̀ràn. Ó dẹ̀ rí Gabriel as ẹni tó lè ràn án lọ́wọ́. Ó ti rí bí last hope. Ẹ̀yin èèyàn, lẹ́yìn ìgbà tí ọmọ yìí tún pé ọdún kan, ìwọ Àgbàlá, ó tún bẹ̀rẹ̀ sí ní invite ẹ̀ kó wá bẹ́ẹ̀ lóòtẹ́ẹ̀lì, ó tún fẹ́ máa bá sùn. Ṣán ṣépè abẹ́ fún ẹni? Ṣé bí ìyàwó ẹ̀ la máa rí lọ́n lẹ́yìn? Ṣé obìnrin yẹn ò rẹwà tó ni? Kò rẹwà tó? Tó bá ní tó ń rí lára obìnrin tí ò tẹ́ lọ́rùn, ò dẹ̀ ṣe fún ìyàwó tiẹ̀ kó lè máa tẹ́ ẹ lọ́rùn. Ẹnu tó fi ń gbàdúrà fáwọn èèyàn, tó ń kí bọ àwọn ẹlòmíì lẹ́nu ń ta. Òun dórí ọ̀tà, ó dẹ̀ ń bá different woman sùn. Àwọn kan wá jáde, wọn á borí wọn ní ẹ má bá Àgbàlá Gabriel, kèé ṣe Jésù. Orí yín dàrú. Gbogbo ẹni tẹ́ sọ pé kì í ṣe Jésù yẹn, orí yín dàrú. Ọmọ yín ò kò sọ́wọ́ Àgbàlá Gabriel, ọmọ yín ò kò sọ́wọ́ orú Àgbàlá Gabriel tẹ́ bímọ tẹ́nìkan tọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ọmọ yín á kó sọ́wọ́ orú Àgbàlá Gabriel, ẹnìkan ru ẹrù ayé. Ìkànnì yín o, Àgbàlá Gabriel. Mo sọ fún ẹjọ́ yẹn, mo sọ fún ẹ, mo ní mi ìfẹ́ kọ́ rẹ̀ dàbí ìṣòro tí orí yẹn. Ajá tó bá máa sọnù ṣóhun lọ́rọ̀ rẹ̀, kò ní gbọ́ fèrè ọdẹ ò láéláéláé. Mo ní má jẹ́ kọ́rọ̀ ẹ kó dàbí ajá yẹn o. Oníwà ṣàtúnṣe, ṣé wàá ṣàtúnṣe? Ó ṣàtúnṣe. Ó ń sọ báwọn ìyá yẹn ni ẹ lọ sọ fún Bólú, tó bá tún padà pè mí nígbà tí ó yẹ kó pè mí, tó bá tún pè mí nígbà tí ó yẹ kó pè mí, mi ò ní tọ́jú àwọn ọmọ yẹn mọ́. Ó wá lọ ra special line, bóyá kíyàwó ilé ẹ má bàa mọ̀. Ṣé o mọ̀ pé special line ni wà tí Bólú fi ń sọ̀rọ̀? I have the line.
So Bólú nìkan ló ní lọ́wọ́ àtàwọn kankan tó bá ń ṣòṣì pẹ̀lú. So tí Bólú bá ti pè lórí láì yẹn, wàá gbé. Ọjọ́ tó ń rush àwọn ọmọ yẹn lọ sọ́sibítù, ó mà rí call gbé. Tá à ń bẹ̀ ẹ́, ń bẹ̀ ẹ́ pé kó jọ wá send owó kan fi tọ́jú ọmọ tó bí. Ẹ̀yin èèyàn, ṣe rí pọ́lọ́run yìí lágbára? Èmi gan níbi tí mo wà, mo tún gbé dànsákì fọlọ́run. Ó rí i pé ojó ló ṣe oníranù onídọ̀tí. Gbogbo ọmọ tó bí obìnrin, ó wá mọ̀ọ́mọ̀ lọ ọmọ tó lọ dá lóró, tó gé ọjọ́ ọ̀la ẹ̀, tó gé sọnù, tó gé kúrú, ó wá mọ̀ọ́mọ̀ fún lọ́kùnrin méjì làǹtìlanti. Kò sẹ́bẹ̀ tí mi ìbẹ̀ oníkàlọ́ bàbá wálé àbó sọ bẹ́ẹ̀ fún mi. A máa wálé, a send fídíò sí àgbàlá, ó mọ̀ lọ sórí, ó mọ̀ sanwó ilé. Mo ní mi ò gbé ń bàdàn. Àwọn èèyàn kan àdẹ̀wé èèyàn kan tó bẹ́ẹ̀ wálé, ọmọ send ẹ̀ sí, ó mọ̀ sanwó ilé. Mo ní sanwó ilé fọ́mọ yìí, jẹ́ kó rí ilé gbé, kó wá nǹkan kan máa tà. Ọmọ yìí ti ní kó tiẹ̀ wá.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.